Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ ká ṣi oore ṣe. Then ìwọ̀nba nìyàn ń gbèjà èèyàn mọ́. Firstly, Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Oore tó máa di wàhálà sí wa lọ́rùn, Ọlọ́run jẹ́ ká ṣe. Oore tó jẹ́ pé a máa ṣe, a máa kábàámọ̀, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe. Torí ìdí èyí, tí àwọn èèyàn bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wa, ká kọ́kọ́ listen sí ọkàn wa náà pé ṣé ká ṣe àbí ká má ṣe. Torí ìgbà míì ọkàn wa máa sọ fún wa pé, "À, oore báyìí ká ṣe, oore báyìí ká má ṣe." Èèyàn lè dẹ̀ lè dáná sun rẹ̀ láti keep anybody warm. So tí èèyàn bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wa, a lè ṣe, but ká má nira wa lára láti ṣe. Torí a lot of people tá à ń ṣoore fún, ọ̀pọ̀lọpọ̀ náà ló ń ṣoore fún wọn. Then ká wo capability wa pé ṣé oore yìí tá bá ṣe, ṣé à ní kábàámọ̀ nídìí ẹ̀? Because we can't pour from empty cup. Tí èèyàn bá ní agbára láti ṣoore, why not? Especially tí ebi bá ń pa àwọn èèyàn, tó bá ní ebi ń pa wọ́n, kò sí nǹkan tí ó wrong láti fún wọn ní owó láti ra oúnjẹ. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Tá bá ń ṣoore tí Ọlọ́run ò fi ìmí rọ́pò, ká kíyèsi ara wa. But tá bá ń ṣoore tó jẹ́ pé bá ṣe ń ṣoore yẹn lọ́lọ́run fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò, oore dáadáa là ń ṣe o. Ká má kábàámọ̀ nídìí oore. Ká má gbẹ́rù ẹlẹ́rù rù, ká fa tiwa sọ́wọ́. Oore níwọ̀n. Then ìwọ̀nba nìyàn ń gbèjà èèyàn mọ́. Tí èèyàn bá kó ẹjọ́ wá sọ́dọ̀ èèyàn, kí èèyàn tó dájọ́, kí èèyàn rò dáadáa. Tí èèyàn bá ní ààyè láti listen sí both sides, kí èèyàn listen sí. Kí èèyàn má tètè máa dájọ́ tí kò kàn yàn, because ìgbà míì tí èèyàn bá dá ẹjọ́ wrongly, ẹ̀ṣẹ̀ ni. Èèyàn ti gbèjà èèyàn rí tó jẹ́ pé wọ́n máa sọ ni pé ta ló rán ẹ iṣẹ́. Èèyàn ti gbèjà èèyàn rí tó jẹ́ pé wàá tún wá rí àwọn tí òun gbèjà, wọ́n tún máa lọ ṣe ọ̀rẹ́ pẹ̀lú àwọn tó ń gbèjà lọ́wọ́ wọn. Ìwọ wàá tún wá lọ gbójú ibi lọ́dọ̀ wọn. I've seen it, ó ti ṣẹlẹ̀ sí irú àwa báyìí rí. Ìwọ̀nba nìyàn ń gbèjà èèyàn mọ́. Kí èèyàn má gbé ẹrù ẹlẹ́rù rù kó fa tiẹ̀ sọ́wọ́. Àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n máa lọ gbèjà èèyàn bí tó ti ń jà, tó jẹ́ pé igi àbí ìgò tó fẹ́ fi gún ẹni tí wọ́n bá jà, onítọ̀hún ni wọ́n máa fi gún, tó dẹ̀ máa fayé lẹ̀ or kó ṣèṣe. Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ká máa fi sọ́wọ́ Ọlọ́run ká tó ṣe. Ká má kábàámọ̀ nídìí oore. Oore níwọ̀n, àwọn àìmọye olórin ló ti fi kọrin, a dẹ̀ ń rí náà, oore níwọ̀n. Ká kọ́kọ́ wo ara wa pé oore ta fẹ́ ṣe, ṣé kò ní pa wá lára? Ṣé à ní kan àbùkù nídìí ẹ̀? Ẹjọ́ tá à ń dá sí, ṣé à ní kan àbùkù? Ṣé ó yẹ gbogbo nǹkan tí à ń ṣe, ṣé ó yẹ? Nígbà míì ká máa béèrè lọ́wọ́ ara wa. Ká pause ká tó ṣoore, ká pause láti máa gbèjà èèyàn. Pé ẹlòmíì máa sọ fún ẹni pé àwọn ò rán iṣẹ́ o. Ìwọ gangan ló tún máa lọ di ọ̀tá àwọn tó ń bá jà. Ọlọ́run ọba kò ní jẹ́ ká ṣoore ṣe o. Ká gbèjà èèyàn níwọ̀nba o. Ọlọ́run jẹ́ ká gbẹ́rù ẹlẹ́rù rù, ká fa tiwa sọ́wọ́. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Kò sí nǹkan tí ó bad táwọn èèyàn bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wa, tá bá dẹ̀ wà able láti ṣe, especially àwọn tébi ń pa. Ó lè gbọ́ pé ebi ń pa èèyàn kó má lè help wọn. Ọlọ́run pàápàá ò fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wà impossible láti help gbogbo àwọn tó ń wá sọ́dọ̀ wa. It's very impossible. A lè drain ara wa nítorí a fẹ́ help èèyàn. A lè gbóúnjẹ lẹ́nu ara wa torí a fẹ́ fún ọmọlàkejì wa lóúnjẹ. A lè gbóúnjẹ lẹ́nu àwọn ọmọ wa torí a fẹ́ fún ọmọlàkejì wa lóúnjẹ. Inú ilé ni èèyàn tí ń kó ẹ̀ṣọ́ ròde. A ní láti wà okay nínú ilé. Kí wọ́n má dẹ̀ fi ìtìjú kárùn. Tó bá bá help wá sọ́dọ̀ èèyàn, ìwọ̀nba tí èèyàn bá lè ṣe, kí èèyàn ṣe, kí èèyàn má ní rẹ̀ lára. Because at the end of the day, wọ́n máa ní ta ló rán iṣẹ́ ni.
I've seen it, ó ti happen sọ́pọ̀lọpọ̀ èèyàn rí, especially time tá a wà yìí. A lot of people are ungrateful, they don't appreciate you. Àwọn gangan ló máa wà nídìí ìbàjẹ́. So kíyàn mọ àwọn tí yàn máa ṣoore fún. Oore tí yàn bá dẹ̀ máa ṣe, kì í ṣe a tí yàn bá ṣoore fún a, kì í ṣe a yẹn ló máa ṣoore yẹn padà fún yàn o. Gbogbo oore tá a bá ṣe, ọwọ́ Ọlọ́run ni ló ti máa wá. Kí wọ́n máa expect pé ẹni tá a ṣoore fún máa ṣoore padà fún wa, because they might not be able to do it. But gbogbo oore tá à ń ṣe, Ọlọ́run rí wa. Ọlọ́run ló máa ń san ẹ̀san tó dáa fún ọmọ ẹ̀dá tó dá sílé ayé yìí. But Ọlọ́run jẹ́ ká tún ṣoore ṣe. Ọlọ́run jẹ́ ká gbèjẹ èèyàn tó jẹ́ pé ó tún máa dá wàhálà sí wa lọ́rùn. Torí ẹ̀, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Kí Ọlọ́run bá kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out. Ire o.